Yínníyínní kẹ́ni ṣe mí. Gbogbo akọni òmìnira Yorùbá 2022 pátápátá ni mo kí, bẹ̀rẹ̀ látòrí àwọn mídíà wa. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú àìyẹsẹ̀, ẹ kú àìsùn, ẹ kú àìwo lójoojúmọ́ ní gbogbo ìgbà ni. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wá sórí ètò láti wá máa ṣí wa létí, láti máa fi òye yé wa nípa ohun tó tún kàn nípa orílẹ̀-èdè wa. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ wípé ogúnjọ́ oṣù kọkànlá 2022 la ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Yorùbá ti dá dúró. A kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde pátápátá ní May 28, ẹ kú akọni ṣe. Lọ́lá ọba mi òkè, ìran Yorùbá ò ní gbàgbé yín o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé orúkọ yín ti wà nínú ìwé ìtàn. Tá a bá ń ka àwọn akọni nílẹ̀ Yorùbá, ara wọn la jẹ́, torí pé àwa gangan náà la ṣiṣẹ́ akin. Àwọn tá a wò wípé wọ́n máa jáde gẹ́gẹ́ bí akọni tí wọ́n pera wọn ní jagunjagun òfúùtù fẹ́ tẹ ọjọ́ kejì ọjà, ẹnu lásán ni wọ́n ní wọn tó bẹ́ẹ̀. Ọpẹ́ o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Adélé máa wọlé. Mo fẹ́ kọ́yé gbogbo mùtúmùwà pátápátá porogodo. Àmọ́ kí n tó lọ síbẹ̀, ẹ jẹ́ n tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbàdúrà lọ́sàn-án lóru fún màmá wa Chief Mrs Modúpẹ́ aya Abíọ́lá ọmọ Onítìrí ni mò ń sọ. Adúpẹ́ akínyín, àdúrà gbogbo wa gbà pátápátá lọ́lá wáìlú lókè, a ò ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ tako àdúrà tẹ̀ ń gbà, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí kó máa yẹ̀ wọ́n gẹ̀rẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà aago 7 sáago 7, a ò gbàgbé yín rárá. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ ìran wa. Nígbà tí àwọn adelé wa bá dé, tíjọba Yorùbá bá bẹ̀rẹ̀, ayọ̀ ní gbogbo wa máa fi pàdé. Ẹ bá mi ṣàmì ẹ̀. Ẹ wá gbọ́ o, àrọ̀ ni ògùn alẹ́ orí kò yóò sinmi ogun. Iṣẹ́ ò tí ì parí, ó dìgbà táwọn adelé wa bá bẹ̀rẹ̀ ìjọba wọn. Gbogbo akọni ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ òmìnira Yorùbá 2022, ẹ má jẹ́ á sùn, ẹ má jẹ́ á wo, ẹ má jẹ́ á sinmi, iṣẹ́ ò tí ì tán. Ẹ̀yin àgbàlagbà mọ́nímọ́ní, ẹ̀yin àgbàlagbà mọ̀nìyàn mọ̀nìyàn náà lẹ sọ wípé bí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. A ò tí ì débi tá à ń lọ tán o. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń pariwo tantan wípé kí gbogbo kó wa ó lọ fowó sínú àpò òmìnira Yorùbá 2022. Ní kété tówó bá ti pé, àwọn adelé wọlé nìyẹn. Ìjọba ìrọ̀rùn dé fún gbogbo tẹrútọmọ láti máa jẹ̀gbádùn tó mọ́yán lórí ni. Ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ má jẹ́ ká kó rẹ̀wẹ̀sì rárá. Ìjọba adelé ti súnmọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Ní kété táwọn adelé wa bá ti dé, ẹ jẹ́ àtúnyáyá, ẹ jẹ́ àtúnyàyà ká tún jáde. Ká fi tẹ̀rín tọ̀yàyà ká fi gbádélé wọlé ni. Ìjọba location 9 gan mọ̀ wípé Yorùbá ti dá dúró lọ́jọ́ tó jìn. Ẹ má jẹ́ ká kó rẹ̀wẹ̀sì ọkàn, ohunkóhun yòówù kí wọ́n lè máa wí fún wa, irọ́ ńlá ni. Ẹ jẹ́ kó máa yé wọn wípé àwa gbòmìnira láì jagun ni. Dandan kọ́ ni pé ká hùwà jàgídíjàgan ká tó gborílẹ̀-èdè. Màmá wa Chief Mrs Modúpẹ́ Onítìrí ló ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tó dúró gbọ̀ngbọ̀n tí òmìnira Yorùbá 2022 pátápátá po. Ẹ ṣé o, a mọ rírì. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa máa rí o lọ́lá wáìlú lókè. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí òmìnira, àpò òmìnira ṣe pàtàkì. Kò síye tó kéré láti fi sínú àpò òmìnira. Iyekíye ẹ ṣáà fi síbẹ̀ kówó ti pé ní kádélé ó sì bẹ̀rẹ̀. Ìjọba ìtura níjọba Yorùbá. Ìjọba ìrọ̀rùn ni, ìjọba àlàáfíà ni, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Láìpẹ́ ọjọ́, gbogbo ọmọ Yorùbá máa máa rẹ́rìn kẹ̀tíkẹ̀tí nígbà táwọn adelé wa bá wọlé tán. Ẹ lọ rèé fọkàn balẹ̀. Ta ló ní kí n máa fọn rere yìí fún gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbà ńlá ayé? Ṣẹ̀rùbà wọ́n, já wọn láyà gbogbo ilẹ̀ Yorùbá. Black Lion ni mò ń sọ. Àkékaka kọ́lọ́rọ̀ ò gbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe? Ẹ wí fún mi náà, mo fẹ́ mọ̀. Ẹni tó téyìn ẹ̀rín fọn ló ń sọ bẹ́ẹ̀. Black Lion ló ní kí n sọ wípé gbogbo ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀. Ìbẹ̀rù ò sí, ìfòyà ò sí. Láìpẹ́ ọjọ́, àwọn adelé wa máa wọlé o. Mo dé bí mo dúró náà. Ẹ tún máa retí mi ní kòsẹ́kòsẹ́.